Ẹni tó bá rántí ṣe mọ̀ pé níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, a ṣe ìkọ́ni nípa àgàbàgebè. Nígbà tí mo béèrè wípé irú ẹ̀ṣẹ̀ wo ni Jésù kórìíra jù, oríṣiríṣi àwọn èèyàn náà wá ní wọ́n á sọ wípé ẹ̀ṣẹ̀ báyìí ni ẹ̀ṣẹ̀ tọ̀ ni. Ẹlòmíín wà tí ó tiẹ̀ gbọ́ ẹ̀kọ́ yẹn gan tó jẹ́ wípé ó kàn rí àkòrí ẹ̀kọ́ yẹn ni ó fi bẹ̀rẹ̀ sí dáhùn. Ṣe pé àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé ìgbà míì wà tó jẹ́ pé tí n bá ti rí ìdáhùn míì, màá ti mọ̀ pé wọn ẹlòmíì ò tiẹ̀ wulẹ̀ gbìyànjú láti sọ pé bóyá kò ní tiẹ̀ gbọ́ nǹkan tó wà nínú ẹ̀kọ́ yẹn àti ìdí ẹ̀ tí a fi sọ nǹkan tá à ń sọ. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn gangan ni mo ń lọ lénìí. Mo sì fẹ́ sọ díẹ̀ sí nípa àgàbàgebè nítorí pé Jésù Kristi ó sọ, Jésù Kristi kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan tó yẹ pé tá a bá ṣọ́ra, a lè máa wo àwọn tí Jésù Kristi tó ń gégùn fún nípa wípé wọ́n ń ṣe àgàbàgebè, tó sì jẹ́ wípé àwọn nǹkan kan wà tó sọ fún wa nípa ìhà tó yẹ káwa gan kọ sí tá a bá rí bóyá àwọn adarí tàbí àwọn oníwàásù tó jẹ́ wípé wọ́n ń hùwà àgàbàgebè. Kí ni ìtumọ̀ àgàbàgebè? Torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé bóyá Yorùbá wa ò jinlẹ̀ tó bẹ́ẹ̀. Àgàbàgebè nínú èdè Gẹ̀ẹ́sì là ń pè ní hypocrisy. Kí ni hypocrisy? Ó ní wípé nǹkan tí èèyàn ń sọ tàbí tí èèyàn ń wàásù rẹ̀, èèyàn ò mú lọ sínú ìṣe nínú ayé rẹ̀. Ìyẹn náà ń pè ní àgàbàgebè. Tàbí kéèyàn sọ wípé mo gba nǹkan kan gbọ́, ṣùgbọ́n kó jẹ́ wípé ìhùwàsí rẹ̀ tàbí ìsọ̀rọ̀sí rẹ̀ kò bá nǹkan yẹn mu, ni wọ́n ń pè ní ìgbà àgàbàgebè. Tàbí kéèyàn fẹ́ farahàn, kéèyàn máa ṣe àṣe, nínú èdè Yorùbá nígbà míì a máa ń pè ní ṣe àrí mi, kéèyàn máa ṣe àṣehàn wípé láti lè jẹ́ káwọn èèyàn rí mi pé báyìí ni mo rí, ṣùgbọ́n tó jẹ́ pé nínú wa, nínú èrò wa, kò ń ṣe nǹkan tá a gbàgbọ́ nìyẹn, àti pé kò ń ṣe bẹ́ẹ̀ gangan la rí. Irú ìwà bẹ́ẹ̀ là ń pè ní ìwà àgàbàgebè, hypocrisy. Tí a bá wá ní àwọn adarí tó jẹ́ pé irú ìwà yìí a rí inú ayé wọn ńkọ́? Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí oníwàásù tó jẹ́ pé òun gan jẹ̀bi irú nǹkan báyìí, tó sì jẹ́ wípé àwa tá a jọ mọ̀ ọ́n jọ, a ní àǹfààní láti rí látọ̀ọ̀kan wípé irú ẹni báyìí kò tẹ̀lé nǹkan tó ń wàásù, tàbí bóyá àwọn àṣírí wọn bíi mélòó kan tiẹ̀ wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ tàwa gan, tá a rí wípé ẹni yìí, nǹkan tó ń sọ yẹn ó kàn ń sọ jáde ni ẹ má dá lóhùn o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ìhà wo ló yẹ ká kọ sírú nǹkan bẹ́ẹ̀? Ẹ já wo inú ìwé Matthew ká wo nǹkan tí Jésù Kristi sọ. Ìwé Matthew orí 23, Matthew orí 23, ẹ já kà láti ẹsẹ̀ ìkejì, a ó kà láti ẹsẹ̀ ìkejì sí ìkẹrin. Ó ní pé àwọn akọ̀wé pẹ̀lú àwọn Farisí jókòó ní ipò Mósè. Nítorí náà ohunkóhun gbogbo tí wọ́n bá wí pé kí ẹ kíyèsí, ẹ máa kíyèsí wọn, kí ẹ sì máa ṣe wọ́n, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, nítorí tí wọ́n á máa wí, wọn kì í sì í ṣe. Nítorí àwọn á di ẹrù wíwo tí ó sì ṣòro láti rù, wọ́n á sì gbé e ka àwọn ènìyàn ní èjìká, ṣùgbọ́n àwọn tìkára wọn kò jẹ́ fi ìka kan ẹrù náà. Nítorí náà, ní báyìí a rí àwọn tí Jésù Kristi tó ń ṣàpèjúwe wípé ó ń sọ nípa àwọn Farisí. Ó wá sọ nǹkan kan wípé àwọn tó ń tẹ̀lé wọn, sẹ́rí àwọn Farisí tá à ń sọ yìí, àwọn náà ni wọ́n jẹ́ bí adarí ẹ̀sìn nígbà yẹn láàrin àwọn Júù. Nítorí náà a lè sọ wípé lónìí bóyá bí àwọn olùṣọ́ àgùntàn tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọn ni wọ́n ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, a lè lo ẹsẹ̀ yẹn náà láti ṣàlàyé ìhà tó yẹ ká kọ tí a bá rí àgàbàgebè nínú ayé tàwọn náà. Ó sọ wípé ó nítorí pé wọ́n jókòó ní ipò Mósè. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní pé wọ́n jókòó ní ipò olùkọ́ni, wọ́n ń kọ́ wọn. Ó wá sọ wípé ẹ máa ṣe gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n tí ì ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn. Ìyẹn ni pé lóòótọ́ lóòótọ́ ìṣe wọn ó jẹ́ bóyá wọ́n ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan tí ò bá fi ọmọ Ọlọ́run wọn, wọ́n ń ṣàìgbọràn sí Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ó ń fi hàn wípé téèyàn bá tẹ̀lé ẹ̀kọ́ yẹn lásán, yóò sì tẹ́ Ọlọ́run lọ́rùn, yóò sì rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, eléyìí ló ń sọ fún wa wípé a nílò láti fi ìyàtọ̀ sí ìṣesí ẹni tó bá ń wàásù fún wa àti ìsọ̀rọ̀sí rẹ̀, pàápàá jùlọ tó bá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò máa ṣe gẹ́gẹ́ bó ṣe ń sọ. Ẹ mọ̀ díẹ̀ ìdí ẹ̀ ìkíní òun ni nǹkan tí Jésù sọ. Nǹkan tí Jésù sọ ni pé wípé ká má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, ó ní ṣùgbọ́n ká máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ. Ìdí ẹ̀ ni wípé nǹkan tí wọ́n ń sọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run sì leléyìí, Ọlọ́run ìsábà gbọ́ àwàwí. Ṣé ẹ mọ̀ díẹ̀ tàbí sọ pé Ọlọ́run ìgbọ́ àwàwí? Ó ní wípé fún àpẹẹrẹ jáwó bẹ̀rẹ̀ nígbà tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ nínú ìtàn Ádámù àti Éfà.
Ẹ wo nǹkan tí Ádámù sọ nígbà tọ́lọ́run dọ̀dọ̀ ẹ̀, tọ́lọ́run sọ wípé, "Ah, èèwọ̀ ni wọ́n tí lò ó ṣe yìí? Ṣé mo sọ fún ọ wípé igi ìmọ̀ rere àti búburú yìí wípé o ò gbọ́dọ̀ fọwọ́ kan, o ò gbọ́dọ̀ jẹ?" Ẹ wo nǹkan tádámù sọ. Ádámù ní pé obìnrin tó o fi fún mi, òun ló fún mi, èmi sì jẹ. Nítorí náà, nǹkan tí Ádámù sọ yẹn tó sọ fún Ọlọ́run yẹn, ǹjẹ́ irọ́ ni àbó òótọ́? Òótọ́ ni, òótọ́ ládàmù sọ, ṣùgbọ́n ìhà wo lọ́lọ́run kọ sí? Lóòótọ́ lóòótọ́ nǹkan tó ń sọ kò sí rọ́ńbẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò wá torí ẹ̀ kó sọ wípé, "Ah, èmi Ádámù, ah, orí ẹ pé o, èmi gan òró tó yẹn, nǹkan tó sọ yẹn ó fọgbọ́n yẹn lóòótọ́ o, ìyàwó tí mo fún ẹ òun ló fi fún ẹ, ó sì jẹ́, ah, tó bá jẹ́ pé mo mọ̀ pé ìyàwó yẹn máa fún ẹ ní kinní yẹn jẹ ni, mi ìbá tiẹ̀ ti pín ẹ̀yin méjèèjì níyà, tàbí kí n tiẹ̀ rí pé ọgbà méjì, ọgbà Édẹ́nì méjì ló wà, màá ti fi ìyàwó ẹ síbì kan, màá fi wọ náà síbò míì. Ah, wo, mi ò ní dá ẹ lẹ́jọ́." Ṣé nǹkan tọ́lọ́run sọ nìyẹn? Àwa náà mọ̀ pé kò ń ṣe nǹkan tọ́lọ́run sọ nìyẹn, kò ń ṣe nǹkan tó wà nínú Bíbélì wa nìyẹn. Lóòótọ́ àwáwí rẹ̀, àwáwí tó yẹ pé òótọ́ wà nínú ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò wò gẹ́gẹ́ bí ìgbà wípé nǹkan tí òun ó tẹ̀wọ́ gbà. Nǹkan tí ó jẹ́ kí n máa sọ yẹn ni pé a lè wá àwáwí wípé ọ̀rọ̀ tẹ́ni yẹn ń sọ mi ò lè tẹ̀lé nítorí pé ìgbésí ayé rẹ̀ kò fi nǹkan tó náà ń sọ kò fi hàn. Ṣùgbọ́n nǹkan tó ó yẹ ká béèrè gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ń retí òní wípé kì í ṣe ká béèrè wípé ǹjẹ́ ó wà nínú ayé rẹ̀. Àwọn nǹkan míì wà tó yẹ pé ìgbà míì wà tó yẹ pé a lè béèrè irú ìbéèrè yẹn, bóyá torí pé ọ̀rọ̀ yẹn àwa náà ń wò bá a ṣe lè mú lọ sínú ìṣe tó sì jẹ́ pé ẹni yẹn jẹ́ àpẹẹrẹ rere, a lè tẹ̀lé àpẹẹrẹ rẹ̀. Paul náà sọ bẹ́ẹ̀, ó ní pé ẹ máa tẹ̀lé mi gẹ́gẹ́ bí èmi náà ṣe ń tẹ̀lé Kristi, nítorí pé ó ní àpẹẹrẹ rere láti fi sílẹ̀ ni. Ìdí ẹ̀ tó jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n fún ẹni tí ò bá ní àpẹẹrẹ rere, sáwà torí wípé ìhùwàsí tó ń gan náà ò sunwọ̀n, nípa bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní nǹkan tó ń sọ jáde, àwa torí ẹ̀ àwa ní tẹ̀lé. Rárá, tá a bá ṣe bẹ́ẹ̀ a ní rà wá wí. Lóòótọ́ nǹkan tá a sọ òtítọ́ wà nínú ẹ̀ wípé ẹni yẹn ò rìn nínú ọ̀nà yẹn, ṣé nǹkan tó dáa ni kì í ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n ṣé Ọlọ́run ó wàá dá wa láre wípé àwáwí wa yẹn, àwáwí tó jẹ́ wípé ó jẹ́ òótọ́, ó sì lẹ́sẹ̀ ńlẹ̀ ni? Rárá. Nítorí náà ìyàtọ̀ tó yẹ ká fi sáàrin méjèèjì yẹn, ìyẹn ni Jésù fi ń sọ fún wa wípé nítorí pé wọ́n jókòó ní ipò Mósè, wípé nǹkan tí wọ́n bá sọ fún yín pé kẹ́ ẹ ṣe, ó ní ṣùgbọ́n èyí tí wọ́n bá ń ṣe ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ara nǹkan mìíràn tí a tún lè sọ ìdí ẹ̀ tó yẹ pé Jésù fi sọ bẹ́ẹ̀ ò ní wípé ṣé ẹ mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe ìránṣẹ́ wa? Ìyẹn ni pé kò ń ṣe pé ó ń jẹ́ṣẹ́ ìránṣẹ́ fún wa, ṣùgbọ́n kì í ṣe ìránṣẹ́ wa, ìránṣẹ́ Ọlọ́run la pè. Nítorí náà ẹni tó bá ń ṣèránṣẹ́ fún, ẹni tó bá ń jẹ́ iṣẹ́, ẹni tó bá ń jẹ́ iṣẹ́ nítorí rẹ̀, ẹni tó rán níṣẹ́, ẹni yẹn ni ó ṣèdájọ́ ẹ̀, kò ń ṣe ń tá a rán sí ni ó ṣèdájọ́ ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tí oníwàásù kan bá hu àwọn ìwà kan tí ò bójúmu, ẹ lè máa gbọ́ lọ títí kí n máa sọ nípa ẹ̀, kí n máa dárúkọ ẹni yẹn. Mo lè fi nǹkan yẹn, mo lè fi ṣàpèjúwe níbi tí n bá ti ń ṣàpẹẹrẹ o, ṣùgbọ́n ẹ ní rí kí n dárúkọ ẹni bẹ́ẹ̀, nítorí pé kò ń ṣèmi ni mo pè é, Ọlọ́run ló pè é, Ọlọ́run tó sì pè òní ó sì dájọ́ ẹ̀. Nítorí náà, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n ń ṣe, ó lè jẹ́ wípé bóyá ó ti ń ta bá àwa gan, ó ti ń ta bá ìfẹ́ wa sí Ọlọ́run, ìtara tá a ní nípa Ọlọ́run àti àwọn nǹkan mìíràn nínú ayé wa tó yẹ pé àní lè sọ, bóyá ó ti ń ta bá àwọn nǹkan yẹn, nǹkan tá a ṣe kì í sì ṣe láti dá wọn lẹ́jọ́ náà, á yẹra kúrò lábẹ́ ìṣàkóso irú èèyàn bẹ́ẹ̀ ni, nítorí pé a sì ní ipò láti dá wọn lẹ́jọ́. Ìgbà míì sì wà tó jẹ́ pé ẹni tẹ́ ẹ fẹ́ dá lẹ́jọ́ gan, ẹ mọ̀ bóyá ẹni yẹn, bóyá nǹkan ti ronúpìwàdà. Sẹ́yìn pé nígbà tó bá ronúpìwàdà kò ní wá sọ fún yín, kò ní wá kànlẹ̀kùn lé yín wípé, ah, nǹkan tó rí tí mo ṣe lọ́jọ́ yẹn, mo ti ronúpìwàdà kúrò ńbẹ̀. Òun ó kàn ronúpìwàdà òun àtọlọ́run ni. Tó bá ti wá ronúpìwàdà, tóun àtọlọ́run tí wọ́n ti tàlàáfíà ti wà láàrin òun àtọlọ́run, tí ìdàpọ̀ wọn ti wà tó ti gún régé, ṣùgbọ́n tó yẹ pé àwa ò mọ̀, tó jẹ́ pé nǹkan tá a mọ̀ nípa ẹni yẹn la sì ń sọ. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ó kàn máa wo àbá yìí ni wípé nǹkan tóun rántí mọ́, sẹ́yìn pé nǹkan tọ́lọ́run sọ, ó ní pé àti ẹ̀ṣẹ̀ yín àti àìṣedéédé yín ni èmi kì yóò rántí mọ́. Ọlọ́run ó kàn máa wò wá ní wípé Wípé nǹkan tèmi gan sọ pé mi ò ní rántí mọ́, ìní wọ́n wá ń sọ káàkiri, ló wá ń sọ pé alágbájá báyìí, bó máa ṣe rí lélẹ́yìí, lágbájá rẹ̀ bó máa ṣe rí lélẹ́yìí. Nítorí náà ẹ jẹ́ á ṣọ́ra fúnrú àwọn nǹkan bẹ́ẹ̀. Torí pé mo ti rí àpẹẹrẹ, mo ti rí oríṣiríṣi àpẹẹrẹ. Oníwàásù kan wà nígbà kan tó jẹ́ pé èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀. Tó bá tá bá ti sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ nípa oníwàásù míì tó jẹ́ pé gbogbo èèyàn mọ̀. Tí n bá dárúkọ oníwàásù yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀. Tó jẹ́ wípé nǹkan tẹ́ni yẹn ṣe, ẹni yẹn ṣe àwọn àṣemọ́ṣe kan ní bí 30 ọdún sẹ́yìn ní nǹkan tá ní àṣemọ́ṣe tí yóò ṣe yẹn. Ṣùgbọ́n títí di ìsìn ní ẹni tá à ń sọ sì máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá ti wá ń sọ̀rọ̀, èmi máa ń wò pé Ọlọ́run gan ò rántí nǹkan tẹ́ni yẹn ṣe mọ́, torí pé Ọlọ́run sọ pé òun ò ní rántí mọ́. Bó o wá ló ṣe jẹ́ pé ojú tí wọ́n fi ń wò láti gbà yẹn nìyẹn. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ara nǹkan tá a gbọ́dọ̀ ṣọ́ra fún nìyẹn. Ẹni tí ò ń ṣèránṣẹ́ wa àlẹ́tọ̀ àti ìdálẹ́jọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa.